Ẹ tún kú àsìkò yìí o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ọ̀rọ̀ àwọn Yorùbá kan ló pé igúnnugún ti gúnyán, igúnnugún nìkan ló dá iyán rẹ̀ jẹ, àkàlàmọ̀gòrò kọ fúnra àkàlà ló dẹ́kọ rẹ̀ mu, ẹlẹ́gìrì ṣàṣà nìkan ló ṣe bẹ̀ tó fún gbogbo ènìyàn jẹ. À ń jayé tán lọ lórúkọ táwọn àgbàlagbà jẹ́, ayé ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni lórúkọ táwọn mọ̀jẹ̀sín ń jẹ́. Báyé bá wá tójú ẹ̀yin àgbà bàjẹ́, á jẹ́ pé àìmọ̀ wàá wù yín nù o. Kí nìdí tí mo fi mú òwe àwọn bàbá wa yìí wá? Ìní pé ẹ̀yin olórí wa, ara tí ń ní gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tẹ́ ẹ̀ sì rò pé ìjọba lẹ̀ ń ṣeun, àbí bó ṣe yé yín sínú ilẹ̀ ń ṣeun. Ẹ̀ẹ́dẹ̀ díẹ̀díẹ̀, ọba tó ṣèlú tìlú tòrò, ayé ò gbàgbé rẹ̀ nínú ìwé ìtàn o. Èyí tó ṣe é tìlú polúkúmuṣu, ayé ò lè ẹ́fà gbàgbé rẹ̀. Kódà ara tí ń ní gbogbo ọmọ Nàìjíríà ju owó dátà wọn, ẹkọ́nọ́mì wọn, gbogbo ẹ̀ náà ló gbówó lérí gege, kò tiẹ̀ wá sí nǹkan kan tí ò tiẹ̀ wá wọ́n mọ́. Àwọn baálé ilé gan, wọ́n ti sá kúrò lọ́dọ̀ ìyàwó wọn, wọ́n ti sá kúrò nílé. Nígbà wọn ò rówó ọbẹ̀ fílẹ̀, rówó oúnjẹ fílẹ̀ mọ́. Orílẹ̀-èdè tiwa, ẹni ṣiṣẹ́ ṣiṣẹ́ gan ti wá dàbí ọ̀lẹ báyìí. Ẹ dákun, ẹ tún ọ̀rọ̀ irú. Igúnnugún ti gúnyán, igúnnugún nìkan ló dá iyán rẹ̀ jẹ. Àkàlàmọ̀gòrò kọ fúnra àkàlà ló dá ẹ̀kọ rẹ̀ mu. Ẹlẹ́gìrì ṣàṣà nìkan ló ṣe bẹ́ẹ̀ tó fún gbogbo ènìyàn jẹ. À ń jayé tán lọ lórúkọ táwọn àgbàlagbà jẹ́. Ayé ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní olórúkọ táwọn mọ̀jẹ̀sín ń jẹ́ o. Báyé bá tojú àgbà bàjẹ́ o, àìmọ̀ wá wù wọ́n ní o. Ẹ bá wa túnlẹ̀ yìí ṣe ẹ̀yin àgbà o. Ẹ bá wa túnlẹ̀ yìí ṣe, à ń bẹ̀bẹ̀ ni. Báyé bá tojú ẹ̀yin àgbà bàjẹ́, àìmọ̀ wá wù yín ni o. Kí ló dé? Kí lórílẹ̀‐èdè fi sorí tí gbogbo àwọn yòókù ò fi sorí? Kí ló ṣe àwa orílẹ̀‐èdè wa Nàìjíríà tó jẹ́ pé ọmọ ẹlẹ́ran wa wá ń jẹgun, ọmọ aláṣọ wa ń wà kísà? Èyí náà rí lò, èyí ntọ́ yẹ ká ìgbáyé gbádùn ọ̀fẹ́ á rí lò. Bọ̀dá wa Ibrahim Chatta, wọ́n sọ̀rọ̀ kan jò ní wọ́n pé orílẹ̀-èdè wa dáa. Bẹ́ẹ̀ ni, of course, orílẹ̀-èdè wa dáa, àmọ́ àwọn adarí tá a ní ni ọ̀dà. Ẹ bá wa wá nǹkan ṣe sí o, kó tó di ara tí ń ní gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o. Ẹ mọ̀ bẹ́ẹ̀ bá ní kí wèrè sún, kí wèrè sún. Bẹ́ẹ̀ bí wèrè bá sún títí tí tó bá yíjú padà sí yín, ságbára yín ó sì gbé tọ̀. Bọ́ bá kọjú sí yín kẹ́ ẹ ta o, bọ́ bá kọ̀yìn sí yín kẹ́ ẹ bá lọ́fà, bọ́ bá pọ̀ ẹ̀yin nìkan, ẹ tẹ́rẹ̀ ara yín pa, kò ní bàjẹ́ o. Tó gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, mo kí wa pé ẹ kú ìrọ́jú o. Ọlọ́run ọba mi yóò bá wa bu òróró túra síbi tí bàtà ti ń ta kó wá wa lẹ́sẹ̀ o. Ire o.